Padà sí Nàìjíríà ló bá òun. Ó lóun kò ráàyè ẹnikẹ́ni báyìí. Gbajúmọ̀ ajìjàǹgbara fòmìnira Yorùbá nni tó ń farapamọ́ nílùú Kútọ́nù lórílẹ̀‐èdè Benin Republic nítorí tíjọba Nàìjíríà ń wá a, ìyẹn Olóyè Sunday Adéyẹmi, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igbòho, ó ti fariwo bọ ẹnu pé òun kò gba owó lọ́wọ́ olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú APC o, Aṣíwájú Bọ́lá Tinubu, tàbí olóṣèlú kankan láti ṣàtìlẹ́yìn fún wọn. Tó sì ní bóun yóò ṣe padà sí Nàìjíríà tóun yóò gba òmìnira ló bá òun báyìí, tóun kò sì ráàyè ọ̀rọ̀ Tinubu tàbí ẹnikẹ́ni lásìkò yìí. Nítorí tíròyìn ń lọ kiri pé àwọn ọmọlẹ́yìn Ìgbòho tó súnmọ́ púpọ̀ wọ́n lọ́ọ́ gba mílíọ̀nù 15 náírà lẹ́kọ̀ọ́ láti ṣàtìlẹ́yìn fún Tinubu, tí wọ́n sì ní Ìgbòho náà mọ̀ sí i nítorí àwọn ọmọlẹ́yìn rẹ̀ kò lè ṣe nǹkan láì gbàṣẹ lọ́wọ́ rẹ̀. Ní Ìgbòho pariwo síta nípasẹ̀ olórí àwọn agbẹjọ́rò rẹ̀, Amòfin Yomi Aliu, tó sì ní níbi tọ́rọ̀ dé dúró báyìí, bóun yóò ṣe gba òmìnira tóun yóò padà sí Nàìjíríà lẹ́yìn ètò ìdìbò ló bá òun báyìí, nítorí bí ìgbà téèyàn wà nínú ìdè ní ìlú onílùú tóun jókòó sí. Amòfin Aliu wá jẹ́ kó di mímọ̀ pé Ìgbòho ní kí gbogbo ọmọ Yorùbá lọ́ọ́ mọ̀ pé digbí lòun ṣì wà lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá, àti pé ògúnná gbòǹgbò lòun nínú àpapọ̀ ẹgbẹ́ tó ń jà fòmìnira Yorùbá, ìyẹn Yorùbá Self-Determination Movement lábẹ́ Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè. Tó sì ní kò sóhun tó lè mú òun fìjàǹgbara fòmìnira Yorùbá sílẹ̀ fún owó òṣèlú tàbí olóṣèlú kankan.